A kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàárọ̀, ẹ káàsán, ọ̀dẹ̀ òdùn bí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ẹ wo ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà, pàápàá jùlọ Yorùbá lápapọ̀, ẹ má gọra yín, ẹ má sùn lé. Àsìkò ti tó, àsìkò tá a wà yìí, ìkìlọ̀ pàtàkì rèé fún gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi. Nítorí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àsìkò December báyìí báyìí báyìí, oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀. Àfi kọ́lọ́run Elédùmarè kó kó wa yọ ni o. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ẹ wò ó, arábìnrin yìí ni o. Bẹ́ẹ̀ ni wòlíì yìí ni. Òun ló ríran pàtàkì. Bẹ́ẹ̀ ni ìyẹn Prophetess Wúràọlá Àpọ́nmọ̀yé. Bẹ́ẹ̀ ni òun ló rí ìran pàtàkì sí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ nílé lóko. Pàápàá jùlọ, ó tún wá mẹ́nuba ìjì ńlá. Ó mẹ́nuba ìjì ńlá o. Ó ní ìjì ńlá tí ó jà. Arábìnrin sọ̀rọ̀, wòlíì sọ̀rọ̀ lórí ohun tí ó ṣẹlẹ̀ sílẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá Nation. Bẹ́ẹ̀ ẹ wá nǹkan kẹ́ ẹ fìdílé, kẹ́ ẹ wá gbọ́ ohun tí arábìnrin ìyẹn ìyá wòlíì sọ. Àṣé Ọlọ́run ó ti dìídì kọ́ pé Yorùbá máa pín. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé gbogbo àwọn wòlíì lóríṣiríṣi ni wọ́n sọ pé sẹ́ẹ̀ Yorùbá sì máa gba òmìnira. À ń gbọ́ lẹ́nu àwọn wòlíì ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ń wò bóyá irọ́ ni. Nísìnyí, wòlíì obìnrin náà lọ́lọ́run tún lò láti jíṣẹ́ fún wa o wípé ká lọ gbáradì. Ó wá tẹ̀síwájú. Wòlíì náà ní, ẹ wo àsìkò tá a wà yìí ní àsìkò tá a gbọ́dọ̀ gbáradì. Ó ní eléyìí ó sọ̀rọ̀ ẹ mùsùlùmí ni mí, Kìrìsìtẹ́nì ni mí, kò kàn mí. Kódà ó ní àti mùsùlùmí o, àti Kìrìsìtẹ́nì àti ẹlẹ́sìn kẹta ìyẹn ẹ̀sìn àbáláyé. Ó lásìkò tí gbogbo wa máa bẹ̀rẹ̀ sí ní sin Ọlọ́run tá a bá mọ̀ rèé o. Ó ní ṣé ẹ rí àwọn ẹlẹ́sìn àbáláyé, àsìkò tó máa bẹ̀rẹ̀ sí ní tu gbogbo òòṣà lójú. Bẹ́ẹ̀ ni ó ní àsìkò tó bẹ̀rẹ̀ sí ní tu gbogbo òòṣà lójú leléyìí o. Kí wọ́n gbàgbé wípé bóyá ẹ̀sìn kan, àsìkò tí oníkálukú á dìde láti gba àdúrà nítorí pé òpin ọdún tó tún ṣẹlẹ̀ yìí, ìyá yìí ní, ìyá wòlíì ní, oríṣiríṣi ni yóò ṣẹlẹ̀, àfi kí Ọlọ́run kó kó wa yọ ni o lórí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ náà. Ìyá wòlíì ti sọ̀rọ̀ débi-débi pé òun ní látàrí ìṣẹ̀lẹ̀ àti ìjì tó ń jà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ìyá ẹ̀ ti mú ọ̀nà àbáyọ sí o. Ìyẹn ìyá wòlíì Àpọ̀nmọ̀yè ó ti fi ọ̀nà àbáyọ sílẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ohun tó kàn kù ni pé kí ìjọba kó tẹ̀lé àti gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire pátápátá. Débi-débi pé gbogbo àwọn ọmọ wa tó ń bẹ lókè òkun, gbogbo bí wọ́n ṣe ń ṣiṣẹ́ tó dàbí pé ẹ̀yìn àgbàdo ló ń bọ́ sí tí wọn ò kórè oko délé. Wòlíì ti sọ ọ́, gbogbo ẹ̀ ló tú àṣírí rẹ̀, gbogbo ẹ̀ pátápátá àti bí orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe lọ ní bí ọdún mélòó síwájú sí i. Gbogbo ẹ̀ nìyá yìí tú àṣírí, ó sì jẹ́ kó yé wa wípé àsìkò àti dira gangan lásìkò tá a wà lórílẹ̀-èdè Nàìjíríà pé ẹ má sùn lé o. Wòlíì tún sọ̀rọ̀, ó ní ìjì ńlá kan ń jà, ó ní òun rí i pé ìjì ńlá jà débi-débi pé kódà bó ṣe ń gbé nílé ló ń gbé àlejò, kódà kò mọ àwọn kéékèèké. Ó ní nǹkan ńláńlá, èèyàn ńláńlá ni ìjì yìí ń palẹ̀ mọ́ lọ, tó sì jẹ́ pé ó ń kọni lóminú. Ó ní ìjì ńlá yóò jà o, tí afẹ́fẹ́ ńlá yóò fẹ́. Ó ní lẹ́yìn ìgbà tóun ó tọ̀ Olódùmarè lọ fún ìtumọ̀ ẹ̀ tán, lọ́lọ́run wá kọ sí òun pé ṣé o rí, wo àwọn igi ńláńláńláńlá ni wọ́n ń wú tìdítìdí tí wọ́n sì ń rúwé. Ó ní ìjì tó ń jà yìí, atẹ́gùn tó ń fẹ́ yìí, àwọn igi ńláńlá tí wọ́n ti nífọ̀n, tó ti léèékánná, tó ti ní gbòǹgbò ni wọ́n ń wó. Tó dẹ̀ jẹ́ pé ìtumọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí tí ìyá wòlíì sọ ni pé gbogbo ọmọ Yorùbá, ẹ lọ dira lámùrè gidigidi.
Nítorí ìjì ńlá yìí, wọ́n ní yóò ta bálé, yóò ta bálejò, k'Olódùmarè kó ṣọ́ wa ní. Bẹ́ẹ̀ ìyá wòlíì jẹ́ kó yé wa, ó ní ìran tọ́mọ òun rí kò tún ju pé ẹ wá wo ibi tí gbogbo ẹ̀sìn tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, àti Kìrìsìtẹ́nì o, àti Mùsùlùmí, kódà àti ẹlẹ́sìn ìbílẹ̀, gbogbo wọn ni wọ́n péjọ o, tí wọ́n sì ń gbàdúrà láti rawọ́ ẹ̀bẹ̀ sẹ́lẹ̀dùmarè. Onítẹ̀síbà fa tẹ̀síbà, kódà oníṣẹ́rẹ́ miṣẹ́rẹ́, oníbíbélì gbé Bíbélì, tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún orílẹ̀‐èdè Yorùbá. Ó wà ní ìtumọ̀ rẹ̀ náà ju wípé gbogbo ọmọ Yorùbá ò ní kẹ́ ẹ jẹ́ ká pawọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, kí ẹnu wa ó kò láti lè gbé orílẹ̀‐èdè Yorùbá dìde, wípé ká ṣe é nínú ìfẹ́. Èyí ló lè jẹ́ kí gbogbo iṣẹ́ wa, èyí ló lè jẹ́ kí ó tètè wá sí ohun tá à ń retí. Bẹ́ẹ̀ ni o, ó ní èyí ló lè jẹ́ kó wá sí ohun tá à ń retí. Gẹ́gẹ́ bí ohun tí ìyá náà sọ wípé kò sí ẹnikẹ́ni tí ó safe rárá, kí Ọlọ́run kó gba oníkálukú ní o, kó kó wa yọ, nítorí wípé ìjì jà lódìdí. Ó ní ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀ ká lè borí ìjì tó ń fẹ́ yìí lẹ́lẹ́lẹ́, ká má ṣe ṣe kò kàn mí pé wẹ́, pé ká má ṣe ṣe kò kàn mí kò kàn mí. Bẹ́ẹ̀ nìyá náà ní pé ẹ jẹ́ ká gbàdúrà fórílẹ̀-èdè dáadáa. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, freedom for our father Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni, nítorí pé kò kí í ṣe ọ̀daràn. Bàbá wa, ẹ jọ̀ọ́ ìjọba, ẹ dákun, ẹ bá wa ṣe òmìnira tó pé láì ní kọ́lọ́fín nínú fún Olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, nítorí pé ẹni tí gbogbo Yorùbá gbọ́kànlé ni wípé yóò ṣe é fún wa, Ọlọ́run yóò sì tì í lẹ́yìn láti kó wa délẹ̀ lérí. Ìdí rèé tí gbogbo ọmọ Yorùbá fi pariwo pé ẹ jọ̀ọ́ o, ẹ bá wa ṣe òmìnira fún Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mórí kan fìrí o, bàbá rere ni ká sọ pa rere. Ẹ bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Tó a máa fèyí ṣe ìdágbére o, nítorí a ò ní rí jù báyìí lọ. A máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu ni o. Ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ bí ẹni bẹ̀nà wò, ẹ bá wa share. Gbogbo ẹni tó bá wà láòní dé, ẹ bá wa subscribe. Òun mà láàní dé bá, ẹ bá wa bó o kó lọ fáfà láàfin kìyìn líle lóko pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.